Ètò yìí, gẹ́gẹ́ bí àjọ elétò ìlanilọ́yẹ̀ ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti ṣàlàyé rẹ̀, ni a gbé kalẹ̀ láti túbọ̀ ṣe ìrúnisókè fún àwọn aráàlú lójúnà àti mú kí àlàáfíà jọba, ìfẹ́ àti ìṣọ̀kan ohun ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i. Ọ̀gá àgbà àjọ NOA ní ìpínlẹ̀ Ògùn, Christopher Ọbádìran, ṣàlàyé pé ètò àtúnkọ́ ìwà ọmọlúwàbí àti àyípadà ìwà rere ni a nílò láti lè kojú gbogbo ìpèníjà tó ń kojú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà.
A wá rí wípé tí gbogbo ìdílé bá lè jókòó, tó bá pe ọmọ wọn sọ̀rọ̀, báwọn ọmọ wọn sọ̀rọ̀, ìlú á rọrùn. A dẹ̀ ń ṣe ètò yìí láti jẹ́ pé kí àwọn òbí, àwọn olùkọ́, àwọn ọ̀gá ẹlẹ́sìn, olórí ẹ̀sìn, àwọn àlùfáà wa, àwọn àáfàá wa àti àwọn ọba, à ń fi àkókò yìí pe àkíyèsí wọn sí ìdí pàtàkì láti rí i pé wọ́n mójútó àwọn ènìyàn wọn.
Àwọn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀, lára wọn tí a ti rí alábòójútó ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, Dókítà Tómi Coker, tí wọ́n ṣojú fún àjọ NDLEA, ìyẹn àjọ tó ń gbógun ti oògùn olóró, àjọ ọlọ́pàá àti àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú, rọ àwọn òbí láti túbọ̀ jí gìrì sí ojúṣe wọn nípa mímójútó àwọn ọmọ wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ lára àwọn ọ̀nà láti lè kojú àwọn kùdìẹ̀kudiẹ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà gbogbo. Ètò náà ní àkọlé rẹ̀ jẹ́ ètò ìlanilọ́yẹ̀ tí ó gbọ́gbọ́n lòdì sí ìwà jàgídíjàgan, ìwà ìjínigbé, àṣìlò oògùn olóró àti àwọn ìwà mìíràn tí kò tọ̀nà láwùjọ wa. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.